Rèmí, rèmí dò rèmí, dò rere dòdòdò, rèmí dò rere. Orúkọ mi ni Queen Àyàngbajúmọ̀. Mo ń fi àsìkò yìí kí ẹ̀gbọ́n mi kú àsẹ̀yìndè ti màmá wọn, Alhaja Adijatu Kubura, ẹ̀gbọ́n mi Alabi Pasuma Wonder. Ẹ kú àsẹ̀yìndè ẹ̀gbọ́n mi. Ọlọ́run á bá túbọ̀ bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere ní agbára Ọlọ́run. Ẹ̀yin màmá ò ní bàjẹ́, ẹ̀yin màmá á dáa. Àti pàápàá bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Ẹ̀gbọ́n mi Alabi Pasuma, ṣe ti rí pé ó yẹ yín, ó dẹ̀ tún ṣì máa yẹ yín jù báyìí lọ lórúkọ Ọlọ́run Ọba. Queen Àyàngbajúmọ̀ lórúkọ mi. Bye. Rèmí rè rèmí, rèmí dò rèmí, dò rere dòdòdò, rèmí dò rere. Orúkọ mi ni Queen Àyàngbajúmọ̀. Mo ń fi àsìkò yìí kí ẹ̀gbọ́n mi kú àsẹ̀yìndè ti màmá wọn, Alhaja Adijatu Kubura, ẹ̀gbọ́n mi Alabi Pasuma Wonder. Ẹ kú àsẹ̀yìndè ẹ̀gbọ́n mi. Ọlọ́run á bá túbọ̀ bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere ní agbára Ọlọ́run. Ẹ̀yin màmá ò ní bàjẹ́, ẹ̀yin màmá á dáa. Àti pàápàá bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Ẹ̀gbọ́n mi Alabi Pasuma, ṣe ti rí pé ó yẹ yín, ó dẹ̀ tún ṣì máa yẹ yín jù báyìí lọ lórúkọ Ọlọ́run Ọba. Queen Àyàngbajúmọ̀ lórúkọ mi. Bye.
Orúkọ mi ni Alhaji Azeez tí mo yẹn mọ̀ pé tí gbogbo yẹn wọ́n sì Jacuzzi. Ah, tàwa ní ká sọ̀rọ̀ màmá. Ah, màmá wa tán jọ́ lọ́hùn nípè láìpẹ́ yìí, màmá Khadijatu Kubra, màmá Paso. Ah, ilẹ̀ akún. Màmá jẹ́ màmá tó dáa sí gbogbo wa pátápátá. Kì í ṣe dídá sí àwọn ọmọ tó ti wọn bí nìkan àti gbogbo àwa tá a láyìíká wọn pátápátá. Ah, màmá, Ọlọ́run bá wa tẹ̀lé fún wọn, Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa pa ìṣẹ́ wọn rẹ́. Màmá tí máa rántí ní tí mo màmá bí àbí àti bí àbí ilẹ̀ ti ta sí bí àbí láti lábí 1992. A sì kéré ńgbà yẹn. Màmá jẹ́ kí ẹ̀sìn Islam, wọ́n fi ẹ̀sìn Islam kọ́ wa, wọ́n jẹ́ kó rọrùn, ó jẹ́ ká mọ rírì ẹ̀sìn Islam láti kékeré, tó dẹ̀ sì ń wúlò fún wa di bá ṣe ti dàgbà báyìí. Kọ́nà bá wa foríjì wọn, kọ́nà bá wa tẹ́ wọn sáfẹ́, kọ́nà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iwájú tó ń dojúkọ Ọlọ́run kó gbà gbogbo, kó gba gbogbo ìbádà wọn lé ayé tán ṣe. Ọlọ́run dẹ̀, ẹ̀yìn wọn náà, kọ́nà má jẹ́ ó bàjẹ́. Kọ́nà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n jẹ́ níta máa miss gan, kọ́nà bá wa foríjì wọn.
Bí kú ṣe lágbára tó, kò tó lóògùn tó lè rí tí kú ṣe o. Bí kú ṣe lágbára tó, ẹ̀yin èèyàn mi, bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí kú ṣe o. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run ọba kì í bẹ́ṣẹ̀ wò. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run ọba kì í bẹ́ṣẹ̀ wò. Bí kú ṣe lágbára tó, ẹ̀yin èèyàn mi, bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí kú ṣe o. Mo kí gbogbo ẹbí Ọ̀dẹ́tọ́lá, bẹ̀rẹ̀ látòrí Alhaji Wasiu Alabi Ajíbọ́lá Pasuma, ọ̀gá ńlá Fújì, wípé ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àṣẹ̀yìndé màmá Alhaja Adijat Kubra Ọ̀dẹ́tọ́lá. Iwájú tí wọ́n dojú kọ, Ọlọ́run ọba jẹ́ ó dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bàjẹ́. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Wasiu Alabi tó fi kárí gbogbo àwọn ọmọ olókùú pátápátá, gbogbo yín la kí, ẹ pẹ̀lẹ́. Kò sí ẹni tí arúgbó ẹ̀ máa ń dàgbà tó máa ń fẹ́ kó lọ, àmọ́ gbogbo wa ìdíyẹ Ọlọ́run ni wá. Tí àsìkò bá ti tó, a máa bọ́lẹ̀ náà ni. A dúpẹ́ pé màmá wa, wọ́n lo ìgbésí ayé rọrùn, wọ́n lo ìgbésí ayé tó dáa, wọ́n fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ràn àwọn ọmọ wọn. Lágbára Ọlọ́run, lẹ́yìn ikú màmá yìí, gbogbo yín pátápátá ẹ̀ ní mọ̀ ìyá o. Ìjà èdè tó máa wá ń wọ àárín ọmọ tí tó máa ń wọ àárín ẹbí tí ẹbí máa fi ń dàrú kò ní wọnú ilé yín lágbára Ọlọ́run. Alhaji Wasiu Alabi, orílẹ̀ Ọlọ́run ṣe ẹ́, ò ní padà dèrò, inshallah bí kudratullahi. Gbogbo ibi tí ọ̀tá wù kó fojú sí pé ó ti tán, omi ti tán lẹ́yìn ẹja ẹ̀, inshallah bí kudratullahi. Àsìkò tí màmá lọ yìí, wà wá mọ̀ sí dáadáa, nítorí pé màmá wọ́n ti ṣe gbogbo iṣẹ́ sílẹ̀.
Kó máa jẹun ló kù. Oúnjẹ náà rẹ̀ ní ju ẹlẹ́nu lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá retí àti sùn akànwọ́ Àlàbí Wàsíù Àjíbọ́lá, wọ́n máa pẹ́ lórí omi jù bẹ́ẹ̀ lọ, wọ́n á pẹ́ létí omi jù bẹ́ẹ̀ lọ. Ẹ kú àṣẹ̀yìndè. Alájà Adijat, iwájú tẹ̀dójúkọ, Ọlọ́run àjọdá o. Ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́. Ọlá bisimilahi rahman rahim. Kúlú wàlá had Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Atahiyatu lillahi, asakiyatu lillahi, atahibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Lórúkọ tèmi, Ambassador Akeem Alamu Adéwálé, ọ̀gá Alamu Houston, the former president ní ìlú Amẹ́ríkà, àti gbogbo àwọn ẹgbẹ́ onífújì, Fuji Musician Association of America, FUMAN, a kí yín pé ẹ pẹ̀lẹ́, ẹ kú léde màmá. Iwájú wọn á dára, ẹ̀yìn wọn kò ní bàjẹ́ o. FUMA Unity, ilé aláyọ̀, ayọ̀ ni o.
Ìgbà tí mo gbọ́ ikú Màmá Pàṣọ tí í ṣe ìyàwó ànábì, ó yà mí lẹ́nu. Mo pe ọ̀rẹ́ mi Alhaji Bọ́lájí Bello pé bó o ní o, ló bá ní à òótọ́ mà ní o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà màná ti ń pe òun o, torí Canada ń bí lajọ wà wá ní kí láwàá ṣe báyìí, àkú lè sáré máa lọlé gbùgbùgbù, kí láwàá ṣe báyìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé kì í ṣe Pàṣọ ló kú, ìyá rẹ̀ ni ó kú. Bí ìgbà tí ìyá gba ikú ọmọ kú ni. A dẹ̀ tún dúpẹ́ pé gbogbo àwọn àbúrò rẹ̀ náà àtàwọn mọ̀lẹ́bí ìyá yìí ṣe dáadáa o, ìyá dáadáa ni o. Mi ò lè máa sọ̀tàn, tabaníká máa sọ̀tàn ṣé láyé ìgbà tó pé mo ṣe tá a lọ jẹ̀rẹ̀sì gbogbo ẹ̀lẹ́mẹ́ àti àwọn ọ̀rẹ́ wa náà láti kó ta ti bẹ̀rẹ̀ sí ní sọ nípa ìyá dáadáa, ìyá tó pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tẹ́ pé a lè máa sọ lórí fọ́nrán yìí. Ṣùgbọ́n Alhaji Wasiu Alabi Pasuma Wonder, gbà fọlọ́run ní sinmi o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwa kọ́ la kú, agbẹ̀yìn arúgbó wa ni, agbẹ̀yìn arúgbó wa. Adẹ̀gbà yìí pé Ọlọ́run ọba níbi tí ìyá dẹ̀ ń lọ, Ọlọ́run bá tẹ́wọ́ gba gbogbo iṣẹ́ olóore tí wọ́n ṣe, yóò jẹ́ gẹ́gẹ́ bí ìbáàdà lọ́dọ̀ Ọlọ́run ọba kábíyèsí Elédùmarè. Babájídé Mọ́rọ́fọ́lú òun kí ọ pé Pàṣọ yìí pé ṣe mẹ̀dọ̀, má sunkún mọ́ o, má sunkún mọ́, nítorí pé àìsàn ọmọdé mọ́, gbogbo àná náà ti dàgbà àti di grandpa ẹ̀ ń ṣètà àdẹ̀wà yìí náà yìí pé kọ́lọ́wọ́n bá kó lọ́ra ẹ̀mí wa ni, káwa náà pẹ́, ká dàgbà, ká dògbó, ká fọwọ́ páwó, ká fèrè jóbi, kí gbogbo wa ká fi àìkú dẹ́gbẹ̀rà láṣẹ Elédùmarè. Ó dìgbà. Orúkọ mi ni Babájídé Mòrónfólú. Nígbà tí mo gbọ́ ikú ìyàwó ànábì Alájà Kúbúrà, ó dùn mí gan. Ọ̀rẹ́ mi Alhaji Bọ́lájí Bello mo kọ́kọ́ pè pé Alhaji, mo mà tún gbọ́ nǹkan kan, ṣé lóòótọ́ ni àbúrò? Ó ní bẹ́ẹ̀ náà mà ní o, òótọ́ mà ní o, gbogbo èèyàn náà ti ń pe òun ò. Mo ní kí la fẹ́ ṣe báyìí? Kí ni kí a sọ fún Pàṣọ ju pé gbà fọlọ́run nísinmi. Ọlọ́run ọba ó ti ṣe déédéé ní ìgbésí ayé màmá wa, tó jẹ́ pé ó lè rí irú Pàṣọ àtàwọn àbúrò ẹ̀ àtàwọn mọ̀lẹ́bí, ó rè wọ́n dé ibi tí wọ́n dé yìí. Ìyá nìyá yìí o, kò sí ẹni tí ò mọ Pàṣọ tí ò mọ̀ ìyá ẹ̀, kò sí àìmọye orin tí Pàṣọ máa kọ tó yóò dárúkọ ìyá yìí ni kẹfì lè mọ̀ pé ìyá rere, ìyá dáadáa ni o. Àdúrà wa ni wípé gbogbo ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, kí ẹ̀yìn yẹn kó má ṣe bàjẹ́, kí ìdílé yìí kó má ṣe bàjẹ́. Pàṣọ, mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbàfọ́lọ́run nísinmi. Adúpẹ́ pé kì í ṣe pé ìwọ ló kú tí àwọn sọ pé àtún wá lọ kí ìyá yìí, ìyá yìí ló lọ, ìyá yìí ó gba ikú rẹ̀ kú ni, ìyá yìí ó gba ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò rẹ̀ kú ni pé wo jẹ́ kí n máa lọ, mo ti ṣe ìwọ̀n tí mo lè ṣe. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo á gbàdúrà yìí pé orin rẹ àti gbogbo iṣẹ́ tó yàn láàyò àtàwọn nǹkan míì tó ń ṣe ní ìsìn ẹ̀ yóò ṣẹ̀tún máa wá bú rẹ̀ kẹ̀ní lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. A ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ́wọ́, a pẹ́, a gbó, a tọ́, gbogbo wa àtẹ̀mí àtiwọ́, a fi àìkú dẹ́gbẹ̀rà. Ó dìgbà.
Orúkọ mi ni Alhaji Ìyàndá Sharafa láti Amẹ́ríkà ní New York City. Mo ń fàkókò yìí mo fi ń kí Alhaji Wasiu Alabi Pasuma fún ti màmá wa Alhaja Adijat, ìyàwó Ànábì Ẹ̀yà Ọ̀dẹ́tọ́lá. Mo fi ń kí gbogbo ilé, gbogbo fámílì, ẹ̀gbọ́n, àbúrò.
Ẹ kú ìrọ́jú. Ọlọ́run bá láàánú àgbàdo gbogbo ní kálukú wa. Sàárà dé dáadáa, alọ́bá màmá o. Ikú lópin o, ikú lópin àwa ènìyàn. Ikú lópin o, ikú lópin àwa ènìyàn. Àtiwọ̀fà àtolówó, àtiwọ̀fà àtolówó, ikú lópin àwa ènìyàn. Ikú náà ló pa Alájà Díjà Kúbúrà, Màmá Alábí Pàṣọ. Màmá Tàlábí Pàṣùmà, Àjíbọ́lá Pàṣọ. Alábí kú lédè mọ́dà ẹ̀, Àjíbọ́lá Pàṣọ. Ọlọ́run wá bá wa mú sàárà bá màmá Àdíjà sùnrè bó dọ̀run, màmá sùnrè bó dọ̀run. Alájà Àdíjà sùnrè bó dọ̀run, sùnrè bó dọ̀run. Alájà Àdíjà Kúbúrà sùnrè bó dọ̀run.
Ó di gbére o, ó darí náà kó mo lójoojú àlà Alájà Kúbúrà, ìyàwó ànábì, ká tó ríra, ká tó fojú kan ra wa ni. Ẹkún ilé ẹ̀dẹ̀ màmá wa Alájà Kúbúrà Ṣàbí Ọdẹ́tọ́lá, kọ́ Ọlọ́run bá wà á dẹ̀lẹ̀ fẹ́ ní ire. Ìwà tójú tọ́jú ojú kọ Ọlọ́run ọba jẹ́ ó da ẹ̀yìn tán fi sí ilẹ̀ má bàjẹ́. Alhaji Pasuma, mo kí yín, ẹ kú ìlédè màmá wa. Alhaji Alabi Pasuma, èmi ọmọ yín Dípò Àyìndé K3 the future láti Amẹ́ríkà, mo kí yín, ẹ kú ìlédè màmá. Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín o, Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín, Ọlọ́run á dúró tì yín, ẹ̀yìn wọn á dá lágbára Ọlọ́run. Èmi náà mo fohùn ránṣẹ́. Thank you and have a great day.
Orúkọ mi ni Wálé Hasan. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣọ̀n. Àkọ́kọ́ ni pé mo kí Alhaji Wasiu Pasuma pé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú àmúmọ́ra, wọ́n kú àmúmọ́ra, wọ́n kú àmúmọ́ra. Ọlọ́run bá láǹjùlọ á bá wa rọ́ wọn lójú, á bá wa kí wọn lẹ́yìn, á sì gbàdúrà gbogbo àwọn àfá, àwọn ẹni rere tí wọ́n ṣe fún màmá wa Alhaja Khadija tí wọ́n papòdà. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé bó tilẹ̀ jẹ́ pé èmi àti màmá ní ojúkojú, àfi bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ kankan tí mo lè tọ́ka sí. Síbẹ̀síbẹ̀, wọ́n ní ojú là á máa ìsepò, ẹ̀kẹ́ ni a máa ìsíyọ̀. Bí a bá wo ìgbésí ayé Alhaji Wasiu Pasuma, a ti rí pé ẹni tí ó rí ẹ̀kọ́, ẹni tó rí òbí tọ́ ni bàbá wa yìí, olólùfẹ́ wa yìí. Àdúgbò kan náà ni wọ́n ti bí wa náà ti tọ́ wa. Ọmọ Mushin lèmi náà. Ọmọ Mushin lèmi náà. Kódà ilé wa ní Ọlọ́run níbẹ̀, òun ló fẹ́ súnmọ́ secondary school tí Alhaji Pasuma tí wọ́n lọ, ìyẹn Nigeria Model. Òun ló fẹ́ súnmọ́ jù. A wá rí pé àdúgbò yẹn àdúgbò tó le díẹ̀ ni. Kí èèyàn tó wá rí ọmọ tọ́ ní àtọ́yè, èèyàn á rí pé iṣẹ́ gan ni òbí ṣe ní àdúgbò yẹn. Gbogbo nǹkan tó ń gbọ́ ọmọ tọ́ lọ́wọ́ èèyàn ló wà ládùúgbò. Síbẹ̀síbẹ̀, báwo ni tí ẹ ṣe máa ń fojú àbùkù wo àbí oníjàgídíjàgan wo àwọn tí wọ́n ń kọrin fújì àbá àwọn tó ń tẹ̀lé wọn. A rí wípé èèyàn ò ní sọ irú ẹ̀ sí ọ̀rọ̀ Alhaji Pasuma. Gbogbo ìgbà ní gbogbo ibi tí wọ́n ti mọ Alhaji Pasuma ni wọ́n máa ní, "À, ọmọ olórin fújì ni ó, ṣùgbọ́n ṣé ọmọlúàbí lélẹ̀." Ìyẹn ni pé àmúyangàn ni Alhaji Pasuma jẹ́ lára iṣẹ́ màmá wa yìí ni. Kọ́lọ́run bá láǹ jùlọ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kọ́lọ́run kó jọ gbogbo àdúrà tí kálukú náà sì ti ń ṣe fún wọn, kí Ọlọ́run kó jọ kó mú lọ sí ìmúṣẹ, kọ́lọ́run fi wọ́n sí Aljanna Firdaus. Láti àwa táwa ní diaspora, London lèmi tí ń sọ̀rọ̀ náà, gbogbo ìbáṣepọ̀ tó wà láàárín àwa àti Alhaji Pasuma ó dán mọ́rán. Pàápàá jùlọ láti Naija FM ní London bíbáyìí, a kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú àmúmọ́ra o, wọ́n kú ìmúléró. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀.
Kò ní dáhùn dábùkátà, àdúrà wa gbà. Farahun warayanun wa jannatin naim. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ogun ṣàdúrà fáráyé oníkáyọ̀yà àkọ̀run yà wọn, káwa náà tó padà dàbí àwọn, káwa náà tó padà dàbí àwọn, káwa náà tó padà dàbí àwọn, káwa náà tó padà dàbí àwọn. Ikú ń já mi láyà tí ń bá rántí ẹni tó ti mú rọrùn tuntun yẹ. Ikú ń já mi láyà ìjì rẹ̀. Ikú ń já mi láyà tí ń bá rántí ẹni tó ti mú rọrùn. Bàbá bóyá ọmọ lẹ́tàn ó tẹrú tọmọ àrèlé. Tọ́ba bóyá ọmọ lẹ́tàn ó tẹrú tọmọ àrèlé o. Ikú ń já mi láyà kókó. Ikú ń já mi láyà tí ń bá rántí ẹni tó ti mú rọrùn. Màmí Àdìjà mi kò búra, màmá Jíbọ́lá. Wọ́n kú lọ́jọ́ Thursday, wọ́n sí wọ́n ní Friday. Lójú Ramadan ló túbọ̀ sí. Ó ti yẹ wọ́n báwọn táwọn sáfẹ́fẹ́ rẹ̀ ó sátìrà mọ́ni. Wọ́n ló bá tó jọba lọ. Wọ́n ń ṣe fónílé, wọ́n ń ṣe fàlejò. Abiyamọ ṣọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, màmá dáadáa ní. Màmá Ajíbọ́lá. Gbogbo ilé o ló ń ṣe dárò lẹ́yìn màmá mi. Gbogbo olórin, all musicians worldwide ló ń ṣe léde lẹ́yìn màmá. Rántí ọmọ tó fi sílẹ̀, Alábì Míjíbọ́lá. Rántí ẹbí, rántí ara, rántí àwọn ẹ̀gbọ́n Pasuma mi, àwọn àbúrò Pasuma mi. Má fi wọn sílẹ̀ nígbà kankan màmá. Pàṣọ Ọlọ́run ní fi ẹ̀ sílẹ̀, Ọlọ́run abá ń dúró tiẹ̀ o lẹ́yìn ikú màmá. Dáadáa dáadáa ló máa máa gbèsè lọ́la mú wọn mọ̀ òjíṣẹ́ ńlá. Ó ní lọ́lẹ̀ lọ́lọ́ Ọlọ́run ọba. Wàlá sáwọ́fà yóò tí kàrọ̀ bùkà fà á ìdá. Alábí, Ọlọ́run abá wà pẹ̀lú ẹ o. Ọlọ́run abá wà pẹ̀lú ẹ o. Èmi ní Akeem Èjìrẹ́ Tutù yìí láti New York City. Ọlọ́run ní fi ẹ́ sílẹ̀. Gbogbo ẹbí tara, ẹ̀gbọ́n ẹ, àbúrò ẹ, àwọn tẹ ẹbí tara, èdè àìyedè Ọlọ́run ní fi sáàrin yín. Ó ti wá lọ sókè, òní wálẹ̀ láéláé. Lálá hawla wala quwwata illa billahi azim. Wala bismillahir rahmanir rahim. Òní ṣubú láéláé. Àyínà máa múru sáádà ṣayàkúlọ̀ alákòófà yàkú. Wàásù bá bí adìmọ́lá kútúkúlì ṣe wá ilé ìtura ìjà ọ̀nà. La hawla wala quwwata illa billahi. Ọlọ́wà bá ń dúró tì. Màmá mi náà tó wá kú, màmá wa Adijat Kubura. Kọ́lọ̀ bá kẹ́ ọ, kọ́lọ̀ bá gẹ̀ ọ́. Ọlá bismillahir rahmanir rahim. Ahadu Allahu samad. Lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Atahiyatu lillahi, sakiyatu lillahi. Atahibatu salawatu lillahi. Salamu alayka wa ya nabi wa rahmatullahi wa barakatuh. Salamu alayna wa ala ibadillahi salihina. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu, abdu anna Muhammadan rasulullah. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Gbọ́gbọ́ ṣe ń wá láti ìgbà tó ti kú báyìí, àti rí pé kẹ́ ti bẹ̀rẹ̀. Ọlọ́run má wá ṣe láàkúfà láàrin ẹbí àwọn Pàṣọ. Ọlá ìlà ìlà ọlá hawla wala quwwata illa billah.
Ikú dóró pa Kúbúrátù, màmá Pasuma mi ọ̀run rẹ̀. Màmá Sulaimọ́nà òdìgbèrè Àdíjà, Ọlọ́run forí jókòó, ìpàdé dòjú àlá o. Gbogbo ọmọ ló ń ṣeréde lẹ́yìn ẹ̀ o. Ajíbọ́lá wá sí omi, ọ̀gá ńlá fújì mi, ó ṣeléde lẹ́yìn ẹ̀ o. Sulaimọ́nà ń ṣeléde lẹ́yìn ẹ̀ o. Lábísí ń ṣeléde lẹ́yìn ẹ̀ o. Àdíjà ó di gbére, ó dá iná kó o, ìpàdé dojú àlá o. Àdíjà mọ́lódì gbére o, ó dá iná kó, ó tún dojú àlá ya mi. Ká tó yíra, ká tó bójú kanra wa. Ẹ àfàsìkò ikí Alhaji Ajíbọ́lá Pasuma Wonder, Muniru Sugar ló ń kí yín o. Ìwọ náà ló lé ọmọ yín náà ní Chicago, jẹ́tì mọ̀ náà ni. So ẹ̀kú lédè màmá. So Ọlọ́run ní í ṣe ní àkúfà o. Ẹ̀mí yẹn á wá gùn ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àwọn àbúrò yín o, èkó wọn jẹ̀pẹ́ o. So àlùjọ náà onídẹ̀ra ni màmá máa wọ̀ o. Akínyìn o. Sugar Fuji from Chicago, kò ní bàjẹ́. Ẹ ṣé gan o. All right, sir.
Ikú dóró tí pa Àdìjà Kúbúrà o. Ikú dóró tí pa Àdìjà Kúbúrà o. Ìyàwó ànábì màmá Àlàbí Pasuma o. Ikú dóró tí pa Àdìjà Kúbúrà o.
Kò dẹ̀ mọ̀ pé ó máa yá òun o. Àdíjà mọ̀ pé ó máa yá òun. Alájà mọ̀ pé ó máa yá o. Ibà Pàlàbí Pasuma sọ fún wípé lè ti yá, kò dẹ̀ mọ̀ pé ó máa yá òun o. Màmá Alábí Pasuma Jíbọ́lá o. Àdìjà Kúbúrà mi ìyàwó ànábì. Ikú tí ó polówó ní ó pa tálákà o, ní ó pa wèrè ojú tí o. Kò sẹ́ni tí kú ò ní lè pa. Sùnre bó bá ti dọ̀rùn alájà Àdìjà Kúbúrẹ́. Màmá Alábí mi Pasuma, gbogbo Fuji Musician Association tàǹbẹ̀ l'Amẹ́ríkà níbí. Akínyẹn kú léde o, Alábí mi Pasuma, ó kú léde màmá ẹ, gbogbo ẹbí Ajíbọ́lá. Ẹ̀dẹ̀kú léde alájà Àdìjà tó kú búra kúbúra mi tó kú. Sunre tó bá ti dọ̀rùn Àdìjà o. Èmi Àkànní dáadé tìmí Ọláwálé, mò ń kí ẹ kú léde o, Alábí mi Pasuma in conjunction with Fuman Association nílùú Amẹ́ríkà. Ọ̀gá làmú ní ń kí ẹ Alábí Àjíbọ́lá. Kú léde màmá rẹ o, ó máa kú léde o, màmá ẹ o, lẹ́yìn ikú màmá kò má ní bàjẹ́ o. Fálábí Pasuma mi kò má ní bàjẹ́ o, lẹ́yìn ikú mọ́dà ẹ kò má ní bàjẹ́. Òkè òkè lọ́lá ẹ àárẹ̀ o, kò má ní gbogbo ń tadíjà fi sílẹ̀ o, kò má ní bàjẹ́ o. Òkú léde màmá ẹ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ tó bá gbẹ̀yìn arúgbó ẹ̀. Gbogbo àdúrà tá a gbà náà ni pé ká gbẹ̀yìn arúgbó wa. Mo bẹ dúpẹ́ Alábí Pasuma, òkú léde màmá ẹ o, òkú léde màmá ẹ o, òkú léde màmá ẹ o. Ẹ̀yin wá dá o. Lẹ́yìn ikú màmá, nǹkan ò ní dàrú. Iwájú iwájú lọ̀pẹ́ ibi tí a máa rí sí lọ́lọ́ Ọlọ́run.
Savage sabi singo.
Wẹ́líwẹ́lí. Ìnàlélá wà iná ilé ìrọ̀jì òná ìnàlélá wà iná ilé ìrọ̀jì òná ìnàlélá. Ọjọ́ ọjọ́ kan là á jóyin, ọjọ́ ọjọ́ kan là á jádo, ọjọ́ kan là á sùn ta ò ní jí. Wọ́n ní lágbájá ọmọ lágbájá ṣe bó sùn ni kò dẹ̀ jí mọ́. Ọ̀run dẹ̀dẹ̀ má ṣe kánjú ṣe bí gbogbo wa là ń bọ̀ wá ìnàlélá wà iná ilé ìrọ̀jì òná ìnàlélá wà iná ilé ìrọ̀jì òná ìnàlélá. Ẹni gbá pàtẹ́sẹ̀ nígbà kan rí, tó ń fojú ẹ̀rí, tó ń fi mú mi, tó ń fẹ́ etí ẹ̀gbọ́, tó ń fẹnu sọ̀rọ̀ o. Ọjọ́ kan ló sùn tí kò jí mọ́, tó dàbẹ̀ gbé o tó dòkú ọ̀run. Ṣé bẹ́ẹ̀ yàn ṣe ń kú náà nù à? Bẹ́ẹ̀ ni ọjọ́ kan ṣàlẹ̀ dáwáyé dá sí padà lọ lọ́jọ́ kan ni. Òun àgbáyé ṣe mà ló ṣe kókó, ó máa ṣe o. Màmá wa Àdíjà Kúbúrà tó kú, màmá wa sí Umi Àlàbí o. Àdíjà, ṣé bẹ́ẹ̀ yàn ṣe ń kú náà nù à? Bẹ́ẹ̀ ni ọjọ́ kan ṣàlẹ̀ dáwáyé dá sí padà lọ lọ́jọ́ kan ni. Òun àgbáyé ṣe mà ló ṣe kókó, ó máa ṣe o. Orúkọ tèmi ni Sáfẹ́jọ́ Àmàmà Alágo Méjì. Mo fi àsìkò yìí bá gbogbo ẹbí Ọdẹ́tọ́lá látòkè délẹ̀, mo bá wọn fi kẹ́dùn ikú màmá wa Alájà Kubrat Adija, Mama Pasuma Wonder. Ọ̀gá Alhaji Pasuma Wonder, ọ̀gá Lawan, mo fi àsìkò yìí mo fi ṣe àdúrà fún yín pé lẹ́yìn ikú màmá yín, ọwọ́ ayé ò ní bá yín o, iṣẹ́ yín á máa lọ síwájú o. Gbogbo iṣẹ́ dáadáa tẹ́ ti ṣe àti tí màmá ti ṣe lẹ̀ náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ká ṣe àdúrà fún òkú ọ̀run ní ìlànà ti mùsùlùmí wípé bisimilayi kúrò ọláwọ̀kadù Allahu samad lámúyàlídì ọ̀làmúyẹládì ọ̀làmúyàkùnlá òkú fún wákàdù. Iwájú tán dojúkọ kò ní í ṣòro, ẹ̀yìn tán fi sílẹ̀ òun náà ní ọmọ Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, ẹbí yín ò ní tú o. Látòrí ọ̀gá wa Alhaji Pasuma tó fi dé gbogbo ọmọ olókùpátá àti àwọn ọmọ ọmọ ọmọ, lẹ́yìn ikú màmá yín, Ọlọ́run ní dẹ́rù bà yín, ọkàn yín á balẹ̀, iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Gbogbo bó ṣe ń dáadáa tẹ́lẹ̀ á tún máa dáa sí ni. Ohun wípé màmá ẹ̀ ti kú sí Ọlọ́run mu, ohun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín lágbára Ọlọ́run. Tọ́lọ́run kó foríjì òkú màmá yín lẹ́ẹ̀kan sí, tó fi kárí gbogbo òkú mùsùlùmí látòkè délẹ̀, kó foríjì òkú mùsùlùmí láti òkè délẹ̀. Alhaji Wasiu Alabi Pasuma lẹ́ẹ̀kan sí lórúkọ èmi Sáfẹ́jọ́ Màmá àti iléeṣẹ́ mi Sáfẹ́jọ́ Màmá Fuji Band, àbáyín kẹ́dùn ikú màmá yín, Ọlọ́run á foríjì wọn. Èèyàn kan lóhun aríkúyẹrí, èèyàn kan lóhun agbọ́ tí ikú yọ. Ìgbà tí mo gbọ́ méjèèjì ìsàfẹ́jọ́ ẹ̀rín pa mí.
Mo fọ̀rọ̀ yìí lágbà, ẹgbọ́n nǹkan sọ ò wọ́n léèyàn tó rí kúyẹ rí, ó ní tí ìyẹn dẹ̀ gbójúlé, èèyàn tó gbọ́ ti kúyọ̀ ó ní tí ìyẹn rò dé bẹ̀. Èmi wá ní kú foríjì ńkọ́, wọ́n ní kó sẹ́nikẹ́ni tí kò nípa láyé, ṣùgbọ́n kíkú foríjì wà ká máa bá a kú lọ́mọdé, kíkú foríjì wà ká máa bá a kú léwe. Thank you.
Orúkọ mi ni King Sufi Aloma, tí mo jẹ́ ọba àpàlà lamẹ́ríkà, United States of America ń bíbáyìí. Mo fi àkókò yìí kí family Ọ̀dẹ́tọ́lá pé ẹ kú lédè Alhaja Kubrat Adija, ìyàwó Ànábì, Màmá Alabi Pasuma, ọ̀gá ńlá. Ọlọ́run àforíjì wọn, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojú sí, Ọlọ́run jọ̀ọ́ dá. Ẹ̀yìn tí wọ́n filẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ẹ kú lédè màmá wa o. Kò dárí ikú jẹ́ ẹ̀dá o, ọba mi òkè tó nílé ayé. Ọmọ ádámọ̀ gbogbo wa la jẹ̀bi ikú. Ọmọ ádámọ̀ gbogbo wa la jẹ̀bi ikú. Ọlọ́run àforíjì màmá o, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Orúkọ mi ni Wálé Yosio, Fuman Secretary, United States of America. Mo fi àsìkò yìí kí Alhaji wa Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá fún ti màmá wọn tó papòdà. Iwájú tó ń dojúkọ lọ́njọ́ dáa, ẹ̀yìn tán fi sílẹ̀ kẹ́yìn náà kò má ṣe bàjẹ́. Gbogbo ẹbí tara ní tilé lóko lọ́nà, a kí gbogbo wọn. A dẹ̀ fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run bá fún yín pé lẹ́yìn òkú màmá, gbogbo nǹkan tẹ́ ń fẹ́, Ọlọ́run máa bá ní ṣe fún yín. Gbogbo bíi tẹ́ ẹ̀ lérò ń pé ẹ̀rù lè máa bàyàn, Ọlọ́run á bá wa gbé yín kọjá bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wá ní dààmú o, ọmọ náà á gbẹ̀yìn lágbára Ọlọ́run. A ní ká kí yín pé ẹ kú rọ̀jú, ẹ dẹ̀ kú ìdílé mú. Ọlọ́run á bá ṣàánú fún yín o, á bá wa gba àníyàn yín, á dẹ̀ bá wa gba màmá náà sí Aljana Firdaus. Bó ṣe máa rí nìyẹn ní agbára Ọlọ́run. Ẹkún òye, àdúrà ló máa yẹ. Ajíbọ́lá o, ẹkún òye o, àdúrà ló máa yẹ yín. Ẹ jẹ́ ká ṣàdúrà fún màmá o, ẹ jẹ́ ká ṣàdúrà fún màmá tó dára lẹ̀ o. Ilé ńlá ní kò dé sí o, Àdìjá o, ilé ńlá ní kò dé sí. Kó máa jọkun o, kó máa jọkun. Àdìjá kò máa jọkun, bó bá dé kíyà ọmọ, kó rántí Alábí Pàṣù tẹ́ fi sílẹ̀ lọ. Àánú Ọlọ́run ọba àmàbáyìn o, àmín.
Màmá ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́ o. Àdíjà ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́. Ìyàwó ànábì ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́ o. Màmá ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́. Adúró tọmọ làdíjà kò búra mi o. Màmá ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́. Owó mọ̀dá Alábí Pasuma mi. Màmá ṣe díẹ̀ kó tó di pọ́n jáwọ́. Orúkọ mi ni King Adekunle Ayinla Augustine, General Music Ambassador tí mo fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé. Mo ń kí Alhaji Wasiu Alabi Pasuma àti gbogbo ẹbí Ọdẹ́tọ́lá àti àwọn ẹbí Alhaja Adijatu Kubra wípé ẹ kú ara fẹ́ra kù o. Màmá onínúure, iwájú tán dojúkọ, Ọlọ́run jẹ́ kó dáa. Gbogbo ẹ̀yìn tán fi sílẹ̀ kò ní bàjẹ́ o. Gbogbo àwọn ọmọ wọn lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe wọ́n lọ́mọ ìyá òòṣà o. Ìfẹ́ àti ìdùnnú tó ti wà láàrin wọn látójú ayé màmá wọn kò ní fi wọ́n sílẹ̀ o. Once again, Alhaji Pasuma Ajibola, ẹ kú lédè o. Lágbára Ọlọ́run, gbogbo bí tẹ́ ti lógo dé tí màmá wà láyé lójú wọn, lẹ́yìn tán tún lọ náà, ògo náà ò ní fi í sílẹ̀ lágbára Ọlọ́run ọba. Orúkọ yẹn náà tó ń ròyìn pé olùgbàyè àyà túbọ̀ máa gbà jù bẹ́ẹ̀ lọ. So ẹ kú ara fẹ́ra kù màmá o. Ẹni máa kú á dàgbà o.
Ọ̀run nílé o, ìrìn àjò nílé ayé tá a wà ó ti dájú. Ikú ò mọmọdé kò máa lágbà, kò mọ olówó yàtọ̀ sí tàlíkà. Ikú pàlájà kó bóra tù, orí tó kẹ́ ìyàwó ànábì.
Màmá Alábí Pasuma, ọ̀gá ńlá fújì, ó di gbére o, ó dàrínà kó, àló di gbére o, ó dàrínà kó. Ìpàdé tún dojú àlá, ká tó ríra, ká tó fojú kan ra wa. Orúkọ tèmi ni Yunusa Akande, Àwòkọ́ Fuji Worldwide nílùú New York lamẹ́ríkà. Mo fàsìkò yín kí gbogbo ẹbí Ọdẹ́tọ́lá látòrí ọ̀gá tiwa Alábí, Alhaji Alábí Pasuma, ọ̀gá ńlá Fuji, pé àkú ara fẹ́ra kú ọdún ajínà síra wọn.
Ọwọ́ Ọlọ́run tó bá wa fún màmá ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara.
Alhamdulillah.
Àdúrà gbogbo wa ni wípé kí ọmọ rẹ̀ kó gbẹ̀yìn wa. Ìyẹn la kọ́kọ́ tẹ̀ fi bá màmá yọ̀ wípé wọ́n gbègbè ayé rẹ̀, wọ́n rí ọmọ wọn nírìí re, wọ́n dẹ̀ rí ìgbé ayé tọmọ wọn gbé, wípé ọmọ wọn ó gbègbè ayé rẹ̀.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ìdùnnú gbogbo òbí nìyẹn. Àwa kí Aláàjì, a bá wọn kẹ́dùn torí pé a mọ ìhà tí. Let's start all over again. I have to mention my name first.
Oya, oya.
Start all over again.
Oya.
Cancel that, cancel that.
Oya, ẹ má ṣe lọ, máa edit.
Èmi Ọ̀túnba Tòkunbọ̀ Adẹ́rìn-Òkun Babs Olóyìndé, tí mo jẹ́ alága gbogbo ẹgbẹ́ FIBAN, Freelance and Independent Broadcaster Association ti Nàìjíríà. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ipò tí màmá wà, màmá Pasuma wà báyìí, ibi ire ni wọ́n wà.
Alhamdulillah.
Torí pé ìgbé ayé ire ni wọ́n gbé. Mo mọ̀ pé ibi tí wọ́n bá wà báyìí, pẹ̀lú dùnnú àti àlàáfíà ara ni wọ́n máa fi sinmi. Torí ibi tó yẹ kó jẹ́ dùnnú òbí, wọ́n rí dùnnú òbí, wọ́n rí ọmọ wọn, wọ́n rí gbogbo ẹ̀, kò sí wàhálà fún wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo wa fi ti màmá, mo fi gbàdúrà fún gbogbo abiyamọ wípé ọmọ rẹ̀ á gbẹ̀yìn gbogbo wa náà. Àwọn ọmọ wa, wọ́n á dẹ̀ ṣe dáadáa lójú wa. Aláàjì Pasuma, ọmọ ìyàwó ànábì, ìyàwó ànábì ti lọ fara mọ́ wọn lọ́hùnún. Olúwa bá wa tù nínú. Rọra àmọ́ bó ṣe nífẹ̀ẹ́, kò sẹ́ni tó ń fẹ́ kí ìyá òun kó lọ, but bó pẹ́ bóyá ọjà láyé àálọ náà ni. Aláàjì, Olúwa bá wa tù yín nínú. Olúwa bá wa fún màmá ní Jẹ́nà Firdaus níbi tí wọ́n bá wà. Gbogbo àdúrà tí wọ́n bá ṣe fún wọn báyìí, á bá wọn lára, á kàn wọn lára. Ẹ̀yìn tí màmá fi sílẹ̀ kò ní bàjẹ́. Iwájú tó dojúkọ náà ó máa dáa. Lẹ́yìn tí màmá náà tí wọ́n dẹ̀ tún papòdà, nǹkan rẹ̀ á máa tẹ̀síwájú, á máa tẹ̀síwájú fún Alhaji Pasuma ní orúkọ ẹ̀ ò ní bàjẹ́. Òkè tó ti wà yìí kò ní tibẹ̀ náà, kò ní tibẹ̀ ṣubú o. Àyàdẹ̀dúpẹ́ àwọn ọmọ ẹgbẹ́ FIBA náà, wọ́n ti lọ kí wọn ní tí ẹni tó jẹ́ aṣojú alága Wálé Ọmọ́tọ́lá, ó ti kó àwọn èèyàn sòdí pẹ̀lú kábíyèsí Òrọ̀làwà, wọ́n ti lọ kí wọn àti àwọn àgbààgbà ẹgbẹ́ FIBA náà, Táíwò Àlàbí, Abẹ́fàgbọ̀rọ̀, bàbá Ayénirọ́mọ, gbogbo àwọn tí wọ́n ti lọ kí wọn láti ṣojú ẹgbẹ́ FIBA, torí pé entertainment kan náà ni gbogbo wa wà. Tí ò bá sí àwọn olórin, kò sí àwa; tí ò bá sáwọn náà, kò sí ẹ̀yin. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Àjọṣepọ̀ wa o kò wá ní bàjẹ́ o. Alhaji Pasuma, ìwọ náà pẹ́pẹ́pẹ́pẹ́, wàá fọwọ́ pewú, wàá fèrè gìjòbì, àwọn ọmọ rẹ̀ á gbẹ̀yìn ìwọ náà o. Accept my condolence. Thank you so much.
Ẹ ṣe gan, a máa rí bá o. Bóòlù gbogbo Amẹ́ríkà o.
Is it well said?
Ah, very, very well, very well, very good. Ó wà okay.
Kọ́lọ́n bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Alájà, iwájú tán kọjú sí, kọ́lọ́n jẹ́ kó dára. Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi sílẹ̀ náà, kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn ọmọ tó kù náà pẹ̀lú Alhaji Pasuma Wonder, Paso gangan tiwa, kọ́lọ́n bá wa dì wọ́n mú, kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa, káwọn náà má fọjọ́ lọ́jọ́ lọ. Then ìtàn máa tún sọ fàlájì ni pé kọ́ má bẹ̀rù. Ìfẹ́ ó wà láàrin gbogbo olórin káàkiri àgbáyé tó jẹ́ ọmọ Nàìjíríà. Àwa tá wà lamẹ́ríkà ń bí, wọ́n á rí i pé gbogbo wa náà là ń kí wọn. Àwọn ti Canada, àwọn ti London, everybody ń kí Alhaji pé kán má mi kan, kán má bẹ̀rù, gbogbo wa wà pẹ̀lú wọn. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run tó ti ń dúró tì wọ́n láti ilẹ̀ kò ní fi wọ́n sílẹ̀. Then kálájì má fi bọ́ ṣe ń ṣe sílẹ̀, kán máa ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn lọ, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò dìgbà téèyàn bá fayé sílẹ̀ ká tó mọ téèyàn ń ṣe. Ẹ wò ìgbà tí màmá lọ, ẹ wò báwọn èèyàn ṣe ń pọ́n wọn lé, tó ń wò pé ah, Mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Káláwa náà wà Nàìjíríà lẹ́nìí, a máa wà ń bẹ̀. So Alhaji, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, ọjọ́ á dẹ̀ jìnnà síra. Ẹ ṣé gan.
Àrítọ́lọ́jọ́ ṣe kò sí bárúgbó wa ṣe fẹ́ dàgbà tó náà, wọ́n padà lọ bọ́ lọ́hùn wọn ni. Kí Ọlọ́run bá láàánú kó bá mi foríjì wọn, kó bá mi kẹ́ wọn, kó bá mi dà wọ́n pàmò àwọn ẹni ẹ̀kẹ́.
Allahumma amin. Allahumma amin. Ẹ ṣeun gan, God bless you. Yeah, God bless you. Ẹ ṣé gan. A máa rí yín bá, God bless you. Yeah, ẹ ṣeun.
Orúkọ mi ni Alhaji Azeez, tí mo yẹn mọ̀ pé tí gbogbo yẹn wọ́n sì Jacuzzi. Ah, tàwa ní ká sọ̀rọ̀ màmá. Ah, màmá wa tán jọ́ lọ́hùn nípè láìpẹ́ yìí, màmá Khadijatu Kubra, Màmá Paso. Ah, ilẹ̀ akún. Ìyá màmá jẹ́ màmá tó dáa sí gbogbo wa pátápátá. Kì í ṣe dídá sí àwọn ọmọ tó ń ti wọn bí nìkan àti gbogbo àwa tá a láyìíká wọn pátápátá. Ah, màmá, Ọlọ́run bá wa tẹ̀lé fún wọn, Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa pa ìṣe wọn rẹ́. Màmá tí máa rántí, mo ti mọ màmá bí àbí àti bí àbí ilẹ̀ ti ta sí bí àbí láti lábí 1992. A sì kéré ńgbà yẹn. Màmá jẹ́ kí ẹ̀sìn Islam, wọ́n fi ẹ̀sìn Islam kọ́ wa, wọ́n jẹ́ kó rọrùn, ó jẹ́ ká mọ rírì ẹ̀sìn Islam láti kékeré, tó dẹ̀ sì ń wúlò fún wa di bá ṣe ti dàgbà báyìí. Kọ́nà bá wa foríjì wọn, kọ́nà bá wa tẹ́ wọn sáfẹ́, kọ́nà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iwájú tó ń dojúkọ Ọlọ́run kó gbà gbogbo ìbádà wọn lé ayé tó ń ṣe. Ọlọ́run dẹ̀, ẹ̀yìn wọn náà, kọ́nà má jẹ́ ó bàjẹ́. Kọ́nà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n jẹ́ níta máa miss gan, kọ́nà bá wa foríjì wọn.
Orúkọ mi ni Wálé Hasan. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣọ̀n. Àkọ́kọ́ ni pé mo kí Alhaji Wasiu Pasuma pé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú àmúmọ́ra, wọ́n kú àmúmọ́ra, wọ́n kú àmúmọ́ra. Ọlọ́run bá láǹjùlọ á bá wa rọ́ wọn lójú, á bá wa kí wọn lẹ́yìn, á sì gbàdúrà gbogbo àwọn àfá, àwọn ẹni rere tí wọ́n ṣe fún màmá wa Alhaja Khadija tí wọ́n papòdà. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé bó tilẹ̀ jẹ́ pé èmi àti màmá ní ojúkojú, àfi bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ kankan tí mo lè tọ́ka sí. Síbẹ̀síbẹ̀, wọ́n ní ojú là á máa ìsepò, ẹ̀kẹ́ ni a máa ìsíyọ̀. Bí a bá wo ìgbésí ayé Alhaji Wasiu Pasuma, a ti rí pé ẹni tí ó rí ẹ̀kọ́, ẹni tó rí òbí tọ́ ni bàbá wa yìí, olólùfẹ́ wa yìí. Àdúgbò kan náà ni wọ́n ti bí wa náà ti tọ́ wa. Ọmọ Mushin lèmi náà. Ọmọ Mushin lèmi náà. Kódà ilé wa ní Ọlọ́run níbẹ̀, òun ló fẹ́ súnmọ́ secondary school tí Alhaji Pasuma tí wọ́n lọ, ìyẹn Nigeria Model. Òun ló fẹ́ súnmọ́ jù. A wá rí pé àdúgbò yẹn àdúgbò tó le díẹ̀ ni. Kí èèyàn tó wá rí ọmọ tọ́ ní àtọ́yè, èèyàn á rí pé iṣẹ́ gan ni òbí ṣe ní àdúgbò yẹn. Gbogbo nǹkan tó ń gbọ́ ọmọ tọ́ lọ́wọ́ èèyàn ló wà ládùúgbò. Síbẹ̀síbẹ̀, báwo ni tí ẹ ṣe máa ń fojú àbùkù wo àbí oníjàgídíjàgan wo àwọn tí wọ́n ń kọrin fújì àbá àwọn tó ń tẹ̀lé wọn. A rí wípé èèyàn ò ní sọ irú ẹ̀ sí ọ̀rọ̀ Alhaji Pasuma. Gbogbo ìgbà ní gbogbo ibi tí wọ́n ti mọ Alhaji Pasuma ni wọ́n máa ní, "À, ọmọ olórin fújì ni ó, ṣùgbọ́n ṣé ọmọlúàbí lélẹ̀." Ìyẹn ni pé àmúyangàn ni Alhaji Pasuma jẹ́ lára iṣẹ́ màmá wa yìí ni. Kọ́lọ́run bá láǹjùlọ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kọ́lọ́run kó jọ gbogbo àdúrà tí kálukú náà sì ti ń ṣe fún wọn, kí Ọlọ́run kó jọ kó mú lọ sí ìmúṣẹ, kọ́lọ́run fi wọ́n sí Aljanna Firdaus. Láti àwa táwa ní diaspora, London lèmi ti ń sọ̀rọ̀ náà, gbogbo ìbáṣepọ̀ tó wà láàárín àwa àti Alhaji Pasuma ó dán mọ́rán. Pàápàá jùlọ láti Naija FM ní London bí báyìí, a kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú àmúmọ́ra o, wọ́n kú ìmúléró. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, kò ní dá wọn dá bùkátà. Àdúrà wa gbà. Farahun wa rayanun wa jannatin naim. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Hey, thanks for watching this video.
Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.